Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
I say I don't blow for Agege o. If you love Kennyblaq, make some noise. Now my guy I won't bring up now. My person, small, this guy, I don't tell him say if he enter church, he go sell. Imagine small doctor on a gospel singer. He go hear Kábíyèsí Bàbá I. Ìrẹ́ ni oníṣẹ́ ìyanu I. My next small doctor na my person, let me clap for her, let me clap for her. Baba, you too much. See people. See people. See people, you there? You there? There's something I do one. Okay, which one? The thing goes, Kurura, oh yeah. Kílẹ̀ sọ, skibidi papa, and ẹ̀yin ará, skia, dudu, kudu, kudu, àǹtí kì í ṣọkọ rẹ. Small doctor tell me say Olamide go South Africa. They come dey sing Kosewe, Kosego. I sure when I see South Africa guy say, Kennyblaq, Kasewe, Kasego. I say, what do you mean? He say, if you have money, you are almost secretary. If you don't have, you are almost secretary. If you are broke, you are shaku shaku. I say, ah, 90 South Africa guy come say, we are going to sing Kasewe, Kasego. Now what we see be this? Are we ready? XCI. Watch out, watch out. Let's go. They were. Ijebu, Ijebu, Ijebu. Small doctor is coming up on stage very soon. Ladies and gentlemen, are you ready? My guy Ijebu is in the building. Make some noise. If you love Ijebu, make some noise. Oh, yeah, hear them.
Agege wa o. Ẹ̀yin ọmọ olúkọ̀ tàtọ̀ wọn ń sọ̀rọ̀ alúkọ̀ mi nìkan ọmọ mi nínú ọmọ olùgbé olùkọ́ bẹ́ẹ̀ máa wọ ìgbọ́dọ̀ kó bẹ́ẹ̀ lè mọ̀ ẹ̀kọ́ máa darí ìwọ̀dà ní kíkó. DJ Kọ́dẹ̀jì ó yá dúrọ́pù ijó fèmí kémi mọ̀ àwa náà jẹ́ ó yá fún wọn lẹ́gbẹ̀gbẹ́ àbí ló ṣẹlẹ̀ gangan. Bó ṣe má jẹ́ ní ẹ̀kọ́ fún Agége ló ń pè bí òbí rẹ̀ òbí sí rẹ̀ kọ́ ájọ rẹ̀ kọ́ ló dúró gan èèyàn kìí sí mọ̀. Ó yá bó ṣe má jẹ́ ní ẹ̀kọ́ fún Kọ́dẹ̀jì jẹ́ kọ́ mọ̀ àgbẹ̀bọ̀jẹ̀.
Yahoo làwọn ọ̀rẹ́ mi.
Gbẹ́bọ̀jẹ̀.
Wọ́n bá ṣe lọ́tọ̀ọ̀rọ̀ jàkì, kó jẹ́ pé ẹ̀kọ́ lọ́ra làkì. Tètè connect kí wọ́n náà lè connect, kó lè ra létí lẹ́kì kó pàṣẹ connect. Ó sùn. Bàbá tó máa ẹ̀pẹ́ ní kọ̀, bẹ́ẹ̀ni sí, lè kọ́ fọ́mà tó kò ṣáà tí wọ́n kì í kọ̀. Ó ṣàmọ̀ owó ló máa yẹ jù, béèrè lọ́wọ́ ṣínà pẹ̀lá, èèyàn máa yẹ jù, ó máa ṣẹlẹ̀ bí mírèkù, tó bá ṣẹlẹ̀ tán, wàá mọ̀ pé kọ́ ní ṣèkù. Ó mo ti gba pound, mo ti gba dọ́là, mo ti gba dirham. Tó bá ti sí mi bí sí ó di àrà.
God bless you, appreciate you. Ladies and gentlemen, are you ready for Small Doctor? Are you ready for Small Doctor? I need to ask Small Doctor if he's ready for you guys, but Small Doctor is ready for you guys any day, anytime. If you are proud of what Small Doctor has done tonight, make some noise! Ladies and gentlemen, I beg, make una bring out una phone, make una on the flashlight. Make una on the flashlight. Make una on the flashlight. Because the reason for the season is coming right now. Make una on the flashlight. Are you ready? Are you ready? Ladies and gentlemen, make some noise for Nigeria's finest. It's not too tough.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.